Ọmọ Oníkòyí yẹ́s. Ọ̀rọ̀ kan tàràkà tí ń rú wa lójú lórí ohun tí wọ́n lọ́mọ Adéyẹmọ ṣe tó fi wá dẹni tí wọ́n forúkọ rẹ̀ sínú ọ̀daràn lórílẹ̀‐èdè. Ọlálékan Oníkòyí, mo mórúkú tẹ̀ páàrònú, mo gbàgbọ́ndò lọ́wọ́, mo ronú títí tí pé kí ló dé tọ́mọ Adéyẹmọ fi wà nípò ẹni tí ń wá kiri. Ọ̀rọ̀ ọ̀hún rú mi lójú, kò sí ẹ̀fẹ́ yé mi lọ́jọ́ ìránṣẹ́ pé Àjànàkú òòṣà, Àjànàkú akéwì só ti wá rí sí ọmọ Yorùbá ṣe bí mo pariwo pọ́tẹ́ òǹdùkú ló ń dàrún ọmọ Yorùbá lójúdé. Kí ló ṣe tọ́mọ aládé ń bẹ nípò ààrẹ ta tún wá ń ṣera wa? Àsìkò tí Yorùbá fẹ́ jàǹfààní ìjọba ara wa gan lèmi ò tí ì mọ̀.
Ayin ẹni mọ̀ni ní í ṣe ni lọ̀rọ̀ ọmọ Yorùbá ó ní kò yí akéwì ọ̀rọ̀ ọmọ aládé ò tó pọ́n. Ọmọ aládé lónìí máa jó lọ mò ń wẹ̀yìn ẹ tójú bá pa fírí wọn níta lẹni tó gbéṣẹ́ kan rán ọ. Ọgbọ́n díẹ̀, agọ̀ díẹ̀ lòun tẹ́ni ayé ń ṣàfẹ́rí nílò tó bá fẹ́ pẹ́ láyé. Ojú la rí o, inú ọmọ Yorùbá jìn. Ẹgbọ́n náà o, kí lòun tó fẹ́ ná aṣíwájú tí ó fi kọ́ ọmọ Adéyẹmọ yọ? Ẹgbẹ́sẹ̀ lówó, ẹgbẹ́sẹ̀ lásùnwọ̀n, a sì lẹ́yà níjọba tí ìsọmọ Yorùbá. Kí láǹfààní ọmọ onílé tí ò lè yan fanda níbi àti gbébi lọ́mọ? Mọ́jàsọ́lá ò pànìyàn, bẹ́ẹ̀ ni kò sì gbàyàwó ẹnì kankan àyà ń gá sí. Ọjọ́ wo la tó máa gbọ́n sódọjọ́ abápàdánù orí àlééfà?
Àsìkò ìjọba Muhammadu Buhari, òun lo agbára báwọn làwọn ń bẹ nípò níjọ́sí. Gbogbo ohun tó ṣe tó gbágbára wà wọn Fúlàní nígbà yẹn, ta ló mú bàbá? Gbogbo ohun tó ti ṣe fún wọn kí wọ́n tó kúrò níjọba, àwọn agbára ọ̀hún sì wà síbẹ̀. Bọ́bá ṣe pọ́mọ Yíbò níbẹ̀ nípò ààrẹ òṣèlú, Nnamdi Kanu òní ti kúrò nínú àhámọ́ kọ́. Ẹ̀sẹ̀ bọ́mọ yìí náà gọ̀ bí àwa ta tún finá mọ́ra wa lápẹ́ni. Ọmọ Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ sinmi nínú wúlàwúmọ̀? Buhari gbógun ti Sunday Igboho nítorí káwọn ènìyàn rẹ̀ ó lè rí mú mi, kí wọ́n lè máa tẹ̀síwájú nínú ìwà ibi ọwọ́ wọn. Ó ṣe tiẹ̀ nígbà yẹn, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ nígbà náà. Kí wá ló ṣẹlẹ̀, bàbá wa Bọ́lá Tinubu? Ta lẹ̀ ń bẹ̀rù, ta lẹ̀ yín ń sá fún? Ebi ńlá ní lẹ́ni ní mọ̀sán kámú kíkan ni bá a ti mọ làáké ẹ̀lìrí ò lè fọn bí erin. Aṣíwájú Bọ́lá Tinubu, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́rọ̀ ọ̀hún yẹ̀ wò. Gbogbo ládéládé nílẹ̀ Yorùbá, kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho ṣà? Kí ló ṣe tí gbogbo aládéládé nílẹ̀ Yorùbá mọ́wọ́ lẹ́rán tẹ̀sí ń wòye ọ̀kánkán? Ohun tó máa Adéyẹmọ ṣe tó fi wá di wanted gan ni ẹjọ́ yé wa. Ọ̀rọ̀ ọ̀hún ṣe mí ní àhín àhín àhín, ó ń ṣe Àjànàkú akéwì náà ní kàyéfì.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Buhari la rí táwọn ń pariwo sí bàbá ń jọ́ sí. Àfìgbà tí Bọ́lá Tinubu Ahmed ṣèpinnu láti tẹ̀síwájú níbi bàbá bàdé orúwa lójú ó ká wa lára. Àtìrẹ́ni tó pọkọ ẹ̀ tíjọba yín ṣàánú fún, kí ló wá dé tọ́mọ Adéyẹmọ ò rí gbàlà? Èwí ayé wí sóun lẹ̀gbà ọ̀run ń gbà lọ́rọ̀ ọba onírìṣà. Bàbá Tadé ní káwò, ọjọ́ wo lẹ fẹ́ bá wa dá sọ̀rọ̀ mọ́jàsọ́lá? Ìrètí pípẹ́ tí ń sọkàn láàárẹ̀, ẹ má ṣe jẹ́ àfibisú olóore wa. Àwọn tó yẹ kó dìde nàró sórí ọ̀rọ̀ Yorùbá ò dún pínpín tó wáyé àfojú olóore wa gúngi ni Àjànàkú akéwì ní béèrè ọ̀rọ̀. Ẹ ti ẹ̀dùn ó ná, kí lóhun ọmọ Adéyẹmọ ṣe fún yín tẹ́ ẹ fi ní òfò mọ́ nìṣó? Àṣàrídòkúbọ̀ ṣe bẹ́bẹ́bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́ jù bẹ́ẹ̀ lọ, kí lóhun ẹ wá ṣe fúnrú wọn? For one is for harm, sóun la gbọ́rílédè àwọn tòyìnbó. Tẹ́ ẹ bá fún láǹfààní lẹ́ẹ̀kan sí, kò ní sí wàwù. Aya ń bẹ ń bẹ, ọmọ ń bẹ ń bẹ tí wọ́n nílò owó ìjọba. Ẹ dákun dábọ̀, ẹ jẹ́ kó máa Adéyẹmọ ó rówó fi sọkọ ìyàwó ńlé. Ó jọ pé òun nìkan lẹ́yìn rí bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó mòye. Ẹ bá wa dá sí i, ẹ jẹ́ kó gbélé ayé ṣe bàbá. A ò ṣẹ̀ṣẹ̀ nílò láti sápé Ìgbòho òòṣà lórí ogun tí ń bẹ nílẹ̀ yìí. Gbogbo wa pátápátá ló sì ti yé wa pógun ti dé o, ogun ti wọlé Yorùbá, solution ló kù.
Ẹ wò ó, ẹ̀yin aládé wa, tẹ́ ẹ bá kọ̀ láti bá Bọ́lá Tinubu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mọ́jàsọ́lá, ṣé mọ́tàn yín fìràn míì bá lè déjọba, ẹ sọ pé ó ti lọ. Gbogbo dúkìá Ìgbòho tí wọ́n gbà ò ní wálé mọ́. Wanted ò sì ní yọ kúrò lórí ọ̀rọ̀ Ìgbòho ṣà. Tẹ́ ẹ bá gbọ́, kẹ́ ya gbà bẹ́ẹ̀.
Nnamdi Kanu tó ń bẹ lẹ́wọ̀n dirú àsìkò yìí, àìsí níjọba ọmọ Yíbò ló sì mú Kanu sùn àtìmọ́lé. Bọ́mọ iná bá gbàjọba, Kanu arelé wọ́ọ́rọ́wọ́, wọ́n á tún fún un lówó kó fọwọ́ wọ́nú ni. Ìhùwàsí àwọn ọmọ Yorùbá ó ń gbomijé lójú ẹni, ó mú ni bí òtútù. Ìjẹ́sẹ̀ ni ká tó gbèjẹ ni àjọjọ́ ọmọ bàbá, ẹ ṣàlàyé ká gbọ́. Ìgbòho ó gbèjà àwọn ọmọ bàbá ẹ̀ ńlẹ̀ tó sọdógún. Ajẹ́pàwọ̀ akéwì gan ẹ ti ń tòwé tiwa náà sílẹ̀. Bó wù yín ẹ gbọ́, bó wù yín ẹ gbà. Àdùn ẹ̀yìn ní dolókùú àdá tó bá yá. Ìgbà tó bá yá, gbogbo yín lẹ máa rántí ọ̀rọ̀ àjànàkú akéwì ohun Oníkòyí àrọ̀ ní ogun. Àwa ti jíṣẹ́ tó lódùmarè rán wa, bó wù yín ẹ fi Sunday lọ́rùn lẹ̀. Ọlálẹ́kan Oníkòyí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ Àkòyí ọmọ ẹrù ọfà. Yẹn bí ńlọ́lú ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgùn ọmọ tilé tó kó a sì wólẹ̀. Èmi tí mo délé arábá ń bí ọkọ ya, mo dìjì mo jà lójúde Ṣàngó, mo da fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso, mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ́jìgbó mẹ́kùn.